Àmọ́ àwọn àfáà la máa ń jà tó jẹ́ pé 20 ọdún á sì máa jà, 30 ọdún á sì máa jà. Kí wọ́n ni wá síta ìṣe gan? Àwọn àfáà, Ìsìláàmù pàdánù púpọ̀ lára wa. Ìsìláàmù sunkún. Ìsìláàmù ṣe kí ni? Ó sunkún lára àwọn àfáà. Ṣe rí tàwọn jàmáà àmọ́ ni o, àwọn àfáà ṣẹ́. Kí ló fà ní mo fi sọ bẹ́ẹ̀? Mo rí post kan lánàá, ní wá rí post ní ó wá bà mí nú jẹ́. Àfáà àtàfáà ẹgbẹ́ wọn, wọ́n wá ń gbéra wọn pẹ̀lú ọlọ́pàá lórí pé ah, ó bú mi ní, ó sọ̀rọ̀ sí mi ní. Wọ́n sì láwọn àwọn ń ṣe dìfáwò fal Qur'an. Tẹ bá rí wọn tí wọ́n bá ń tapọ̀ àwọn kiri yóò tí wọ́n ń kan ṣe kọmparétọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ máa sọ pé ah, Ìsìláàmù yìí padà fẹ́ ṣe ni. Ẹ wọ́n máa fìyà jẹ. Ẹ wo arákùnrin onífújì yìí tó gbé Saheed Òṣùpá. Gbogbo aláàlá mọ̀ kan tí máa ń ṣe wọ́n wọ́n báyìí pọ́tébù àbí kẹ̀kẹ́ kó mẹ́ bínú, ọ̀rọ̀ là ń sọ. Ibi tọ́lọ́run fọ́ láti ẹ̀ sínú, ó ṣe wọ́n wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ní òun náà ni mo fẹ́ ṣàánú. Ìwọ tó sì ń ṣe gbogbo ẹ̀, àwọn ọmọ náà kò yé. Àmọ́ ẹ̀kọ́ tí mo fẹ́ ká mú kìí ṣe àwọn personalities yẹn mo fẹ́ wò. Wọ́n ṣe ra wọn, ọ̀rọ̀ yẹn ò tọ́sẹ̀ kan tí wọ́n sì fi ra wọn lẹ̀. Kódà ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láì dandan, Òṣùpá ó sọ̀rọ̀ Pasuma báyìí, ó ṣe kíní kan. Ẹ mẹ́sàn wípé báwo ni mo ṣe mọ̀. Walladhi yuridu an yukallima al-asra labudda an yatakallama bi lugati al-asr. Ẹni tó bá bá ayé sọ̀rọ̀ báyìí, tó máa bá ìgbà sọ̀rọ̀, wọ́n náà gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ń lọ, gbọ́dọ̀ sáyé ojú ẹ. Yàtọ̀ sí yẹn, Ọlọ́run tó wá ní kémi náà kàwé wọn bá so ojú mi rí gbogbo tí gbogbo yìí tí wọ́n fi ń forgive ara wọn kì í ju ọjọ́ 2, ọjọ́ 3 lọ. Àmọ́ wà fún àlámọ́ ń jà tó jẹ́ pé 20 ọdún á sì máa jà, 30 ọdún á sì máa jà. Kí wọ́n ni wá síta ìṣe gan? Ẹ̀gbọ́n tábà kan ní wàhálà afsada dínà illa al-muluk wa ahbaru su'in wa ruhbanuha. Àwọn olóbẹ̀sì jẹ́ àwọn àfá àtàwọn onípò, àwọn lọ́balọ́ba ayé ni. Wa ba'u nufusa wa lam yarbahu. Àwọn ń ta àsọpá afẹ́ rí ẹ̀mí, ntọ́lọ́run sọ ni, ntọ́lọ́run sọ ni. Èèyàn mẹ́rin láì jèrè sáwọn èèyàn wọnú ìsìlámù sí ni àbí wọ́n sá kúrò ní ìsìlámù? Laqad rata'u al-qawma fi jifa yabinu lizil aqili antaluha. Àrùn àrùn àdàbí ẹran òkú mbete. Àwọn mùsùlùmí àrùn sáyé. Onílàkáyè èèyàn ni ó máa rí pé ah, ìsìlámù ti wá dín nǹkan kí nǹkan. Wọ́n wá fi àfáà yẹn, àfáà yẹn wà nínú ẹ̀wọ̀n báyìí for 7 days lórí abúrawa abúrawa. Ṣèbí tẹ́yàn bá bú ẹ tó bá dùn pátápátá, tẹ́ bá tàn àwọn àgbàlagbà, wọ́n sọ pé ó yá bẹ́ẹ̀ mọ́ bínú. Àwọn kan tí wọ́n celebrate, ẹ̀hẹ́, ó padà dẹ́wọ̀n, ó padà dẹ́wọ̀n. Àsọ̀fún kí ló fẹ́ gbàǹbí kọ́mọ ìyá rẹ̀ kan wà nínú ẹ̀wọ̀n? Ẹ jẹ́ wá sọ̀kan fún wa. Ṣe ráwọ̀ èèyàn ọ̀rọ̀ mímọ̀ lélẹ̀ a máa ń fi tó ṣe tẹ̀lé mi jẹ̀mọ́? Lọ́dọ̀ Lárúbáwá, lọ́dọ̀ Lárúbáwá, ẹ̀ṣẹ̀ ó ní bọ́lọ̀ ṣe máa ń lò náà Qur'an. Ọlọ́run máa lò wípé al-ithm, Ọlọ́run máa lò az-zambu, Ọlọ́run sì máa lò as-sayyi'a. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò jọra wọn o. Àwọn ará máa ń rò wípé aburú ẹ̀ṣẹ̀ ni, ithimu ẹ̀ṣẹ̀ ni, zambu ẹ̀ṣẹ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Wọ́n sọ pé kí ló ń jẹ́ al-ithimu? Táwọn sọ pé ẹ̀ṣẹ̀ ni. Àwọn àbá sọ wípé ma'siyatu allati yaqtarifuha al-insan fi qalbihi bí an yudmira as-sidqa wa yudhhira al-kadhib. Wọ́n lọ́wọ́ ni wípé ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ọmọnìyàn, ṣe tẹ̀lé mi jẹ́mọ́, òun lẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ọmọnìyàn ṣẹ̀ ẹ́, àmọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, àárín inú ọkàn rẹ̀ lẹ̀ṣẹ̀ yẹn wà. Ṣẹ́mọ̀ yẹn lè wo wípé ah, ẹ wo ọmọbìnrin yẹn, wo bó ṣe set àti wájú àtẹ̀yìn rẹ̀. Ṣẹ́mọ̀ wípé kò tí ì sọ jáde, inú ọkàn rẹ̀ ni ó wà wípé ah, ìyàwó rẹ̀ mi yìí, ọjọ́ tọ́wọ́ mi ó bá bà. Kò sọ jáde, ìrònú ọkàn rẹ̀, ẹ̀ṣẹ̀ kan ni. Wọ́n ní irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, irú ẹ̀ náà ni ṣàhádà. Kí ẹ máa sọ pé ẹ́ agbọ́lọ́gbọ́ aṣekínní nínú ọkàn rẹ̀, ẹ̀já pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ àrọ́nà lọ, ẹ̀ṣẹ̀ kan ni. Wọ́n ní irú ẹ̀ ni a máa gbọ́ tọ́lọ́run máa sọ wípé la taktumu ṣàhádà wa man yaktumuha fa innahu athimun qalbuhu. Ẹ má pa wípé ẹgbọ́lọ́gbọ́, ẹ jẹ́rìí, ẹ gbà nẹ́bí gbọ́, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ má pa mọ́. Ẹni bá ń parú ẹ̀ mọ́, irú ọkàn inú ẹni bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ. Sóyé isimu inú ọkàn ló máa ń wà, kìí ṣe dandan kí wọ́n sọ jáde. Wọ́n ní bóò láṣẹ túmọ̀? Wọ́n ní wa in tubdu ma fi anfusikum, tí ẹ bá pa ohun tó wà ní ọkàn yín tẹ́ ẹ pa tí ẹ fi hàn, aw tukhfuhu, àbí kẹ́ ẹ pa mẹ́, yuhasibukum bihi Allah, Ọlọ́run ni ó dájọ́ ẹ̀. Màláìka ò kí ń kọ̀ yẹn lẹ̀ ẹgbẹ́ ó wá fẹ́ lọ ṣàbúrú.
Ṣọ́rọ̀ ni kò ṣe, màláìkà yìí kọ irú ẹlẹ́, àmọ́ Ọlọ́run ni ó máa dájọ́ kí ló wà nù àníyàn. Ẹlẹ́ẹ̀kejì òun ni azam zambu tiẹ̀, wọ́n lóhun irtikabu làábùdí li ma'siyatin baynahu wa bayna rabbi. Òun ni ẹ̀ṣẹ̀ tó jẹ́ pọ́mọ nìyẹn ṣẹ̀ Ọlọ́run ló ṣẹ̀ directly. Ṣẹ́ tẹ̀lé mi jẹ́mọ́? Ó ṣe Ọlọ́run directly, la tata'adda ila makhluqin akhar. Àmọ́ bó ti ṣe Ọlọ́run yẹn, kò bá kò ní báyẹ̀ ṣe pé ṣara èèyàn ló ti ṣe Ọlọ́run ọba rẹ̀ ló ṣe. Ọlọ́run ní kírun, Ọlọ́run òkí, gbàwẹ̀, Ọlọ́run ògbà. Wọ́n ní à èyí náà, ta ni ó dájú ẹ̀? À Ọlọ́run ni ó dájú ẹ̀ mọ̀nà. Ẹ gbọ́dọ̀ mẹ́. Wọ́n ní bó láṣẹ mẹ́? Ọlọ́run ní kul ya ibadi allazina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'an. Zambu lọ́lọ́run ló ń bẹ̀yẹn, Ọlọ́run ni ó forí gbogbo ẹ̀ṣẹ̀ jẹyàn. Wọ́n ní jami'an tọ́lọ́run tún ló ń bẹ̀ ní kí ló dé tó lo jami'an? Toró ti sọ́ńbò mí wípé ẹ̀ṣẹ̀ kan wà tó wọn ò ní forí jiyàn o. Ṣé ń tẹ̀lé mi jama? Wọ́n lóhun níbo inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ẹni tó bá wọ́n ogún pẹ̀lú Ọlọ́run tó dẹ̀ ráìbà Ọlọ́run bẹ́ẹ̀ tó fi kú, Ọlọ́run lóhun ò ní forí jiyàn ẹni bẹ́ẹ̀ o. Ṣé ń tẹ̀lé mi? Ìtumọ̀ sí pé isimu lẹ̀ṣẹ̀ tó sọ síta, zẹ́bù lẹ̀ṣẹ̀ tó ṣe Ọlọ́run tààrà. Àmọ́sẹ̀ yí à òun ni gbogbo kalọ́mọ tira mọ́lẹ̀ yìí o, òun ni ká máa fọlọ́pàá gbéyàn kiri yìí o. Wọ́n ní kí lòun? Òun náà ni ma'asiyatun baynaka wa bayna Allah, lakinna hadhihi al-ma'siya ta'addat ila al-ghayr. Ọlọ́run ló ṣẹ̀ lóòótọ́, àmàrè èèyàn ló gbàṣẹ́ lọ́hùn. Tẹ́niyàn ọba foríjì òlera foríjì. Ṣé ń tẹ̀lé mi jẹ́mẹ́? Òun náà hadith Abdullahi bin Abbas taari tó sọ pé ittaqullah wa atbi'i sayyi'ata al-hasana tamhuha. Lọ́jọ́ tó yàbá tó bá ti bẹ̀rù Ọlọ́run bí àwọn tí mo ṣe yóò dáa dáadáa tó mẹ́ fi rọ́pò aburú, òun ni ẹbí pé dákun foríjì mi, lágbájá, mo ṣẹ̀ ọ́, ohun tí mo ṣe rèé, ohun tí mo ṣe rèé. Tó bá ti foríjì ẹ̀, ọ̀rá foríjì. Nítorí bẹ́ẹ̀, àwọn àfá ẹ̀já gbá wá sí. Astaghfirullah li wa lakum wa atubu ilayh.